Yéè, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ajé. Ta ló fẹ́ strike Nàìjíríà? Ṣé NEPA ló fẹ́ strike ni àbí PCHND? Wàhálà àbí HND? Wàhálà dàbí crayfish. Nàìjíríà, Nàìjíríà na scam. NEPA fẹ́ strike Nàìjíríà. NEPA èwo? NEPA tí federal government sọ pé àwọn ò lè handle mọ́. Ah, ẹ gbà wá, nǹkan mọ̀ ti ṣẹlẹ̀ Nàìjíríà. Federal government, NEPA tẹ́ ti tà ló fẹ́ strike àbí PH Power? Please hold your candle. PHCN, ta ló fẹ́ strike náà? Àwọn méjèèjì. Federal government pé àwọn ò lágbára àti sanwó NEPA, wọ́n ta NEPA, wọ́n privatize ẹ̀ fún PHCN. PHCN, September 2013 ní Vanguard ti announce pé wọ́n máa ta wọ́n fẹ́ privatize NEPA. 2005 láti sọ pé wàhálà dàbí crayfish. Ẹ jọ, ta ló fẹ́ strike? Ṣé NEPA ni àbí PHCN àbí P fọ́? Wàhálà kò fọ́ ni o. Ẹ wá, àṣẹ fẹ́ máa gbá wa ní? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ìjọba Nàìjíríà, ẹ̀dẹ̀ lọ arrest àwọn yahoo boy. Wàhálà, yahoo men lẹ́yìn Nàìjíríà. Ìjọba, federal government of Nigeria, you guys are yahoo men. Stop arresting yahoo boys. You all yahoo men. Ah, oh, wrong now. Oh yeah, we need explanation. Who wan strike? Na NEPA. When NEPA dey give us small small light, we dey shout, "Up NEPA, up NEPA." Ẹni ẹ o, agbára yín ò gbé mọ́ o, ẹ máa privatize NEPA ni o, ẹ sọ di PHCN. Ah, ẹ wá o, ẹ wá o, àfẹ́wèrè wọ́n announce fún wa o. Ta ló fẹ́ strike? PHCN tó yẹ pé federal government tó pé àwọn ti privatize, àwọn ti ta NEPA fún wọ́n, wá fẹ́ strike torí pé ẹ̀hún gọ́ọ̀mẹ̀ntì ò sanwó. Kí ló kan gọ́ọ̀mẹ̀ntì pé gọ́ọ̀mẹ̀ntì? Kí ló kan gọ́ọ̀mẹ̀ntì? Kí ló kan gọ́ọ̀mẹ̀ntì pẹ̀lú PHCN? Ṣebí gọ́ọ̀mẹ̀ntì ó ti ta NEPA? Wàláì, yahoo nìyí. Ìjọba Nàìjíríà na you una be yahoo, yahoo, yahoo. Ẹ̀yin gangan ni yahoo men. À ń sọ fún yín sìn, ẹ̀yin ọmọ ọ̀dọ̀ rere tẹ́ ń ṣe wọ́n Nàìjíríà, ṣé bẹ́ẹ̀ ti rí ẹ̀bẹ́ abẹ́ ti rí sìn wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, you don't see am. Government wàhálà, wàhálà no dey finish for Nigeria. Wahala no dey finish for Nigeria. Federal government, come and explain to us yo. Who wan strike? Ṣé NEPA ló fẹ́ strike ni àbí PHCN? God bless you for your stars yo, Mr. Dare àbí Mrs. Dare. Ah. Ṣèbọn ló máa ta àgbò fẹ́gún, wọ́n máa ń fokùn ẹ̀ sílẹ̀ ni. Ṣé ẹ ta NEPA? Ẹ ta NEPA, ẹ fi receipt lẹ̀ ni. Ah. Ẹ ta NEPA, ẹ wá sọ receipt sílẹ̀. Ẹ wá o, we need explanation. Nigerian government, Association of Yahoo Men, the Yahoo Yahoo Men, from Buhari to all the Senate, to all the House of Representatives, all of una yahoo yahoo níyìn, olè níyìn, una be yahoo yahoo. Come and explain for us. Ta ló fẹ́ strike? Ṣé NEPA ló fẹ́ strike ni àbí PHCN tẹ́ta NEPA fún ló fẹ́ strike? Tó bá yẹ pé NEPA ló fẹ́ strike, ẹ sọ fún apẹ́ ti ta NEPA. Ẹ lágbára ìjọba ò gbé mọ́pẹ́ ti ta NEPA fún PHCN. Ok, báwo NEPA ṣe fẹ́ strike? Tó bá yẹ pé PHCN ló fẹ́ strike ni, kí ló kàn ìjọba? They are complaining pé ìjọba ò sanwó, wọn ò sanwó òṣìṣẹ́.
Ṣé ìjọba tó ti ta NEPA ló tún máa strike, àbí ló tún máa sanwó òṣìṣẹ́ fún PHCN? We need to know, we need to know. Association of Yahoo Yahoo Men, Association of Yahoo Yahoo Men, una come outside. Yahoo tí yín ò wọ, àwọn yahoo tá a mọ̀, wọ́n máa ń wọ socks pẹ̀lú slippers nínú oòrùn. Yahoo alágbádá, ẹ̀yin yahoo alágbádá l'Àbújá, yahoo oníbàbá rìgá, Association of Yahoo Men, yahoo alágbádá, yahoo oníbàbá rìgá, ẹ wá ṣàlàyé fún wa. Fáṣọlá, Ìsàlẹ̀ Èkó Obama, Nigeria Barack Obama, come and explain for us. Babátúndé Rájí Fáṣọlá, ìwọ ló wà ní charge iná, come and explain for us yo. Ta ló fẹ́ strike? Ṣé NEPA ni àbí PHCN ló fẹ́ strike? Ẹ̀yin yahoo yahoo men, yahoo, ẹ ní gbádùn, ẹ̀yin àgbà ìyá òṣì. Wàláì, 419 ní 419, nítorí pé tí àwọn mùmú kan tí ẹ̀ ń kọ́ sórí social media tí wọ́n lọ ń bú àwọn èèyàn lẹ́sẹ̀ ń rí àwọn èèyàn gbá. 419 ní yín o. Come and explain for us o. Ta ló fẹ́ strike? We need to know, we need to know, we need to know who wan strike. We need to know. We ṣé NEPA ló fẹ́ strike? Ẹ bá mi ṣí ẹ̀kíní kó bá mi kó dé Àbújá. Fáṣọlá, come and explain to us yo. Ẹ̀yin Association of Yahoo Men, Nigeria politician, Yahoo Yahoo, come and explain to us who wan strike. Ṣé NEPA ni àbí PHCN? Ẹ ti ta NEPA. Kí ló dé tí PHCN sọ pé àwọn fẹ́ strike tó péjọba ò sanwó fáwọn? Ah, mo ra mọ́tò, mo ti ta mọ́tò yẹn. VIO wa mọ́ ní mọ́tò pé kò sí iná níwájú mọ́tò, ó wá ń pè mí. Why? Kí ni tèmi? Kí ni tèmi? Ẹ ti ta NEPA fún PHCN. Definitely ẹ privatize NEPA, ẹ ta fún ara yín. Ara àwọn Association of Yahoo Yahoo Men, alágbádá men, yahoo in agbádá disguise, ẹ ta fúnra yín. Ẹ tún wá fi owó ìjọba Nàìjíríà tó fi ń san owó. Ẹ ń fi owó ìjọba Nàìjíríà san owó fún NEPA àbí fún PHCN. Ah, we need explanation. Please come and explain to us yo. Tẹ́ ẹ bá fẹ́ gba èpè alájọbí, tí ẹ bá fẹ́ gba èpè alájọbí, ẹ wá explain fún wa. We need to know. This is one chance company, country, one chance nation lélẹ́yìí. One nation na Nigeria, one nation na one chance nation. We need to know. Come and explain to us. Wait, ta ló fẹ́ strike? Ṣé NEPA ló fẹ́ strike àbí PHCN ló fẹ́ strike? We just need to know that. Come and explain to us yo before you go say ẹlẹ́nu gbàgbàgbàgbà, ẹlẹ́nu gbogbogbò, ẹlẹ́nu gbẹgbẹgbẹ. Why? Ẹ wá explain fún wa o, ẹ̀yin olè. Association of Yahoo Men, Yahoo Yahoo. Everything about Nigeria is fake. Buhari is fake. Nigeria is fake. All the senators fake. House of Rep fake. Incoming president candidate fake. All the governors fake. Àwọn ẹlẹ́kẹ̀ẹ́bù orí Facebook fake. Eh, we need to know. Kí ló kan gbèrò pẹ̀lú overload? Tí PHCN fẹ́ fẹ́ strike, ẹ jẹ́ kí wọ́n strike on their own. Let them come out and complain to us pé ẹni tó ra NEPA kò sanwó òṣìṣẹ́ làwọn ti fẹ́ strike. But now they are saying federal government ò sanwó òṣìṣẹ́. Why federal government paying for private company? PHCN is a private company. Why government of Nigeria paying for private company, for God's sake? We need to know. This company, this Nigeria country is a 419. Nigeria is a scam. Yes. Nigeria is a total scam. Scam. Scam gidi ni yín. Ah!
Wa. Ah, ìyá yìí. Naija is a scam. One Nigeria is a scam. PHCN fẹ́ strike, they should go and strike on their own. Why the federal government ń sanwó PHCN? Why? Tell me, tell me o. Tí ẹ bá fẹ́ kí èpè pa yín, èpè, èpè, èpè alájọbí làwọn fi bá ti ń jẹ́ yìí. Ó lè, ó lè. All the Nigeria federal government ẹ̀hún kìíní workers, ó lè. Lai Muhammed, Fáṣọlá, gbogbo yín olè ní yín, olè jàgùdà, jàgùdà pálí ní yín, jàgùdà association of olè. Ah, ẹ ní gbádùn, ẹ láàní gbádùn, ẹ̀yin kò ní sinmi. Ah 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 ah, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Tó bá tẹ̀ yẹ pé díẹ̀ kínkínní, bàbá mi páàkì kí n ṣe fídíò mi tán. Tó bá yẹ pé ẹ̀rọ Ọlọ́run kínkínní báyìí ẹ bà torí ìtọ́ Ọlọ́run ọba, ẹ bẹ̀rù Ọlọ́run kínkínní báyìí, kínkínní, small small ẹ̀rọ Ọlọ́run kínkínní báyìí, ẹ try kẹbà. You don't even fear God. Ẹ bẹ̀rù ọjọ́ àti sùn. Àwọn àwọn talk say àwọn ọmọ yahoo yahoo, ẹ sọ àwọn ọmọdé yahoo, ẹ fún wọn níṣẹ́, ẹ ti sọ wọ́n di yàgbá mi wind down, ẹ ti sọ wọ́n di yahoo. Now ẹ̀yin fúnra yín ni àgbà yahoo, olórí àwọn yahoo nìyí. Tell us, start of strike. Mr. Afisi, God bless you. Who wan strike yo? Who wan strike? Ikú pa yín, ẹ̀yin wèrè búkú yìí, ẹ̀yin àgbà yàgbà kan sọ́yàn, ẹ̀yin àgbà rádaràda. Tọ́yẹ̀sì fún mi ò ní dààmú. Bá mi tọ́ AC. NEPA ò strike, bá mi tọ́ AC. NEPA ò strike ń bíbí, bá mi tọ́ AC. Ẹlẹ́ẹ̀ ti ta NEPA, ẹ tún wá ní NEPA strike. NEPA tún wá sọ pé tó kàn fẹ́ strike pé torí pé abẹ́ ìtọ́lá máa gbàgbọ́ ń bẹ̀. Who we go believe o? Mo ti gbọ́. Nigerian government yahoo, olè ní olè, olè. Ah! Olùsọjí, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ dákun, Fáṣọlá, Babájídé, wàhálà Babájídé Rájí Fáṣọlá, kó tó di pé wọ́n sọ yín di minister of kínní kan gbàtà ṣe governor Nàìjíríà ní Lagos State, èèyàn gidi la pè yín. Ó dàbí pé Àbújá yẹn, tẹ́ bá ti lọ síbẹ̀, ẹ má lọ múlẹ̀ burúkú kan tó yẹ pé no matter how good or nice you are, when you join the association of yahoo men in Agbada, your life will change. Hey, Nigerians are paying for darkness. Ẹ fún àwọn èèyàn níná, wọ́n ń sanwó fún darkness. Now ẹlẹ́fẹ́ strike. I have made this video before wípé Nigeria will off light tí àwọn Buhari bá ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. Ẹ mọ bí wọ́n ṣe off light ní Lekki toll gate. Wọ́n off light ní Lekki toll gate ní o. Ẹ má dira o. Tó ti gbọ́, má dira. Party òfò ni o máa lọ káàkiri. Wọ́n off light ní Lekki toll gate, wọ́n lè ṣiṣẹ́ ẹbí wọn o. Mo ti sọ́lẹ̀ for the past 2 months pọ́n máa off light ní Nàìjíríà. A ní gbẹ́ni ẹsẹ̀ ọ̀hún, ẹlẹ́nu jábàjábá, ẹlẹ́nu jóbójóbó. Wọ́n ti off light àbọ̀ tí off light, wọ́n ti off light lọ dín fún yín díẹ̀díẹ̀. You don't give them light, they are paying for darkness. The little one tí wọ́n tún rí lò láti fi charge fóònù, ẹ tún lè fẹ́ strike. Àní ẹ má strike, ẹ strike. But why complaining about federal government? After all, federal government ti ta, kí lorúkọ ẹ̀, wọ́n ti ta NEPA fún PHCN. Ẹ mọ̀ mí ní PHCN. P means please, H hold, C means candle, N Nigeria. Please hold your candle when you are coming to Nigeria. Yorùbá nation la fẹ́ o.
Yorùbá nation, ìlú oṣù, afẹ́kọ̀ọ́ nílùú àwọn oṣù, ìlú àwọn yahoo men, Association of Yahoo Men. Afẹ́kọ̀ọ́ ìlú àwọn oṣù o, ìlú àwọn oṣù ní Nàìjíríà. Ó ti sẹ̀, ó ti sẹ̀. NEPA fẹ́ strike, PHCN fẹ́ strike. Ẹ ti ta NEPA fún PHCN. Kí ló dé tí federal government tí wọ́n ń sanwó fún PHCN, private company? Why? Tell us, ẹ̀yin yahoo yahoo. Ẹ̀yin yahoo yahoo men ní agbádá l'Àbújá, yahoo yahoo men in agbádá ní Abuja of Nigeria Limited, come and tell us. Ẹ̀yin criminal tó bá gbọ́, olè gbàǹgbà, olè gbìngbìn, olè ńlá, olè gbàǹgbà, olè gbìngbìn, olè ńlá. Nigerian government, ẹ̀yin lè ń jẹ́ bẹ́ẹ̀. Wàláì, olè yín ò ní remedy. Olè yín, olè yín ó ń já burglary. Olè yín, olè yín ń já burglary. Ẹ tí network ò dáa, ẹ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Mad people, mad people. Ẹ̀yin olè, olè gbangba, olè gbẹ̀ngbẹ̀, olè gbìngbì, olè lú àwọn oṣù, olè nìyí, olè. PHCN, please hold your candle now. PHCN, please hold your candle now. Yorùbá nation now now. Yorùbá nation la fẹ́. Yorùbá nation ló lè ṣe o. Yorùbá nation. Àwọn olè, olè jàgùdà pálí bàráwò, olè. Nigerian government, ẹ̀ ní gbádùn. Ẹ̀yin 419, ẹ̀yin yahoo yahoo. Buhari is a yahoo. Fashola is a yahoo. All the senator yahoo. All the House of Rep yahoo. Gbogbo wọn yahoo. Kí lorúkọ wọn? Yahoo, yahoo, yahoo. Ẹ̀yin wèrè, ẹ̀ ní gbádùn. Sanwó-Olú, mo rí fọ́tò ẹ, mo ti post ẹ. Ẹ lọ bá mi wo post Sanwó-Olú lórí show mi. Sanwó-Olú ṣó ló bàǹtẹ́ ni? Sanwó-Olú ti dira, ọmọ akẹ, ó sọ bàǹtẹ́ àbólóńdè. Àwọn àgbà yahoo, àwọn náà ń rule Nàìjíríà. Come and tell us. Ó yá, wọn ní ká má bú àwọn àgbàlagbà mọ́, mi fẹ́ bú yín. Wọ́n ti ká má bú àwọn àgbàlagbà mọ́, mi fẹ́ bú yín. Ẹ̀yin bàbá wa o, ẹ̀yin daddy wa o, ẹ̀yin Articulate, Articulate tó import ẹ̀hún generator. Kí ló kọ generator Àtíkù náà? Mikano. Àtíkù tó import Mikano wá sí Nàìjíríà, òun náà fẹ́ di president. Yeah! Àtíkù, àwọn àgbà yahoo. Àtíkù tó import generator wá sí Nàìjíríà, òun náà fẹ́ di president, àbí? Ẹ múra sí i, ẹ máa wò wọ́n. Ẹ dákẹ́kẹ́ fọwọ́ lẹ́rùn, kẹ́ máa wò wọ́n. Tá bá ti ń sòótọ́ fún yín, kẹ́ máa wá bú wa. Ẹ ti gbọ́, ẹ má dira o. Àwọn àgbà yahoo, Fáṣọlá wá ṣàlàyé fún wa o. Minister of iná, Fáṣọlá, minister of iná, minister of hellfire. Fáṣọlá is the minister of hellfire. Fáṣọlá wá kọ wá. Fáṣọlá, mi fẹ́ ẹ, wọ́n ní ká máa bú àwọn àgbàlagbà mọ́. Mi fẹ́ bú Fáṣọlá, mi lè fẹ́ bú anybody. Ẹ yá, ẹ̀yin bàbá wa, ìjọ, ẹ̀yin daddy wa, Daddy Buhari, daddy wa, Daddy Buhari, daddy wa, Daddy Lai Muhammed, daddy wa, Daddy Gbajabiamila, àmìlá mi nípa yín. Ẹ̀yin daddy wa tó kù, please come and explain for us o. Ta ló fẹ́ strike? Ṣé NEPA ni àbí PHCN ló fẹ́ strike? Ẹ ní explain, ẹ ní explain. Tá bá gbá yín mú, tá bá mú yín sọ́wọ́, bàbá Lai Muhammed, tá bá mú yín, Tàbá ara yín mú. Èmi àti yín kọ́ lọ́jọ́ lọ sí Nàìjíríà. Ìyàwó ní wàhálà babaláwo kọ́ ní tàwọn eléyìí o. Ó yẹ kí àwọn composer, àwọn tó mọ orin kọ. Ó lè gbàǹgbà. Ẹ̀yin tẹ́ mọ orin kọ, ẹ bá wa ṣe. Ó lè gbàǹgbà, ó lè gbìngbì, ó lè gbẹ̀ngbẹ̀. Àwọn Nàìjíríà NEPA àti federal government, ó lè gbòǹgbò, ó lè. Thank you, God bless you. Hey! Nigeria is a scam. Nigeria is a scam. Ẹlẹ́ẹ̀tì ta NEPA fún PHCN. Then why tí PHCN fẹ́ strike? Nítorí pé federal government ò sanwó. So definitely, to my own view o, to my own view o, bí mo ṣe ń rò, definitely gbogbo nǹkan tí wọ́n privatize, tí wọ́n tà fúnra wọn, tigers of my Google, wà láì mo fẹ́ gé wọn jẹ ni mo di tigers, mo fẹ́ gé wọn jẹ. Definitely, bí ṣe ń rò, to my own view, I don't know about you o, gbogbo àwọn nǹkan tí wọ́n ń tà fúnra wọn, NNPC, PHCN, kìíní kan tí wọ́n ń tà fúnra wọn, definitely owó ìjọba ni wọ́n tún fi ń san salary àwọn òṣìṣẹ́. Definitely gbogbo wọn tí wọ́n ní tán ní. Definitely gbogbo àwọn tí wọ́n ní company lára àwọn bàbá yẹn tí wọ́n ní company Nàìjíríà, definitely owó federal government ni wọ́n ṣe rówó ASUU san. Torí ẹ̀ ni wọ́n ṣe rówó ASUU san. Owó tẹ́kọ̀ fi sanwó ASUU, owó ẹ̀ náà fi lu jìbìtì tí wọ́n fi ń sanwó company tí wọ́n ti privatize. Why will you privatize PHCN from NEPA to PHCN, and now wọ́n fẹ́ strike tó pé ẹ̀ sanwó fún wọn? Why? Why is Nigerian government paying for private company? Ẹ ní gbádùn ẹ̀yin ìjọba burúkú yìí. Buy you ice cream, ice cream kọ́, ice coconut ni. Ah, ẹ ṣé o, ẹ ṣé Adétọ̀nà, God bless you. Ó yá, máa lọ sókè. Ah, ah, àmàtiwọ́ one chance. Nàìjíríà, àmàtiwọ́ one chance. Ẹ̀yin bàbá Yorùbá dẹ̀ ń sọ fún yín, ṣe pé one chance lélẹ́yìí àbí one chance kọ́ lélẹ́yìí? One chance lélẹ́yìí now. Why is the federal government paying for ẹ̀hún kí lorúkọ ẹ̀, private company, and they can't pay for ASUU? Why? Definitely gbogbo àwọn company tí wọ́n tà, NNPC ni wọ́n tà ní, United ni wọ́n tà ní, every company tí wọ́n tà, tí wọ́n privatize, gbogbo ẹ̀ pátá, government ló ń sanwó ẹ̀. Mo ti gbọ́. Ṣé ti ẹ̀yin ti sọ̀rọ̀ ice cream nísìn? Wọ́n ti mú káàdì, wọ́n ti lọ ẹ́ àmọ́ wọ́n ti mú káàdì, wọ́n ti lọ ice cream. Ah, ó ti yé mi. Wàhálà, ó ṣe yé mi ni o, ó ti yé mi o. Wàhálà, ó ṣe yé mi ni o. Ọ̀rọ̀ yín ti yé mi, ọ̀rọ̀ yín ó ti yé mi. Ẹ̀yin bàbá ilẹ̀ Yorùbá, adé ń pariwo fún yín, à ń pariwo fún yín. Sunday Igboho níṣòro yín, à ń pariwo fún yín. Ṣe pé one chance ní Nàìjíríà báyìí? One chance ní Nàìjíríà, one chance. Ìyà yìí pọ̀, ẹ fìyà jẹ àwọn èèyàn, ẹ sanwó oṣù fún federal, fún ASUU, ẹ wá ń sanwó oṣù fún private company. Ah, Ọlọ́run á béèrè lọ́wọ́ yín. Ọlọ́run ọba tó ní ayé, tó ní ọ̀run, tó ní agbára lórí gbogbo nǹkan pátápátá, á béèrè lọ́wọ́ yín ìdí tẹ́ fi ń ṣe tẹ́ ń ṣe. Ẹ máa bá Ọlọ́run yín ibi tẹ́ fi sí o. Wàláì, ẹ máa bá Ọlọ́run níbi tẹ́ fi sí. Ẹ̀hẹ́n, Wọ́n ní Nigeria spend ₦170 billion to train 117 youth. Èmi náà ti rí. Ah, Mr. Akinsuyi, God bless you. Wọ́n ní Nigeria spend ₦117 million, 170. Nigeria government tún ti gbé mi dé. Wọ́n láwọn ná ₦170 million, àwọn fi bọ́ 117 youth. Ṣé ìwọ náà wà lára youth tí wọ́n bọ́? Wọ́n ní wọ́n mú 18.9 billion, wọ́n ní wọ́n fi ṣán oko ní Nàìjíríà. 18.9 billion wọ́n fi ṣán oko ní Nàìjíríà. Ebi lè ń pa àwọn aráàlú. Ọlọ́run á béèrè lọ́wọ́ yín. Ìṣẹ̀dá tálíkà tẹ̀ ń febi pa yóò bí yín o, but we need explanation. Èmi Yorùbá Wuyì o, mo need explanation. Ta ló fẹ́ strike? Ṣé NEPA ló fẹ́ strike ni? NEPA tẹ̀sọ́ pé ẹ ti tà nígbà tá à ń pariwo pé up NEPA, up NEPA, up NEPA, tí iná ń wá láàrin ẹ̀ẹ̀kan, ẹ̀ẹ̀mẹ́rin, ẹ̀ẹ̀márùn lọ́sẹ̀. Ẹlẹ́ẹ̀ta NEPA pé federal government ò lè gbé NEPA mọ́, ẹlẹ́ẹ̀ta fún PHCN. Ṣé NEPA tó ti tà ló fẹ́ strike ni tàbí PHCN ló fẹ́ strike? I need answer. Àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, tá bá gbá yín mú, tá bá mú yín dání, tá bá mú yín lẹ́pọ̀n, ẹ ṣàlàyé fún wa. Ẹ̀yin olè, àgbà yahoo, àgbà 419, olè federal government. Ah! Ẹ ní gbádùn, ẹ̀yin wèrè déédéé. Èmi ń lọ, mò ń bọ̀ o, mò ń lọ, mò ń bọ̀. No Yorùbá nation now, Yorùbá nation, no going back ni o. Ah, go back. Àìjẹ́ ìfẹ́ tá bá mú yín sọ́wọ́, wàhálà. Ẹ̀yin àgbàgbàlẹ̀ Yorùbá, àgbàgbàlẹ̀ Yorùbá, ẹ̀yin bàbá mi, mo kiss yín, ẹ ṣọ́ọ̀bù kiss. Wàhálà, mo love yín, mo love yín, ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá, mo love yín. Ẹ pé Nàìjíríà is a scam ni. Ṣé irú ìlú yẹn la máa dúró sí? Ìlú tí wọ́n ti fi 18 billion, almost 19 billion, tí wọ́n fi ṣán koríko. Ah, ṣé àwọn ni wọ́n la ọ̀nà sọ́nà? Àwọn ni wọ́n lànà sótè Òkun Pupa ni? Odi Jẹ́ríkò gan-an, wọ́n fi 18 billion wó odi Jẹ́ríkò. Ah ah. Ṣé àwọn ni wọ́n lànà sétí Òkun Pupa ni? Bàtà àwọn Ísírẹ́lì gan tí wọ́n wọnú aginjù, tí wọ́n lọ sí lóko ní Egypt, wọ́n lọ sí Israel, wọ́n fi 18 billion ṣọ́ ọ̀nà. Mr. Adéyẹmí, mo ti rí. Wọ́n fi 18 billion ṣọ́ ọ̀nà. Wọ́n ló fi almost 19 billion, wọ́n fi ṣán oko. Ah, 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 ó wrong now, ó wrong. Ẹ yẹ ká máa ṣe díẹ̀ díẹ̀ náà. Ó wrong now. 18 billion ṣán oko. Oko bolẹ̀ ṣán? Oko bolẹ̀ fi 18 billion, 18.9 billion ṣán oko ibo? Ó wrong now, ó wrong. Ẹ ti ta NEPA o. Ẹ má ẹ̀ka fún yín lépè o, ẹ má ẹ̀ka fún yín lépè. Ẹ ti ta NEPA o. Don't bring the issue of ẹ fẹ́ sanwó fún ẹ̀hún NEPA. Please don't bring that issue o. Tẹ́ bá fẹ́ gba ìpè alátarodo tàbá tí àdá alátarodo, tẹ́ bá fẹ́ ká máa san fún yín, àwọn tàbá tí àdá tí ẹ máa ṣá eyín síta kà, a máa fún yín. Tàbá tí àdá alátarodo la máa ṣẹ́ fún yín o. Ó wrong now. Ẹ ti ta NEPA. Owó wo wà ní federal àwọn NEPA workers tí wọ́n ń béèrè torí Ọlọ́run? Ṣé ilẹ̀ wó di Jẹ́ríkò ni? Ṣówó yẹn lè fi wó di Jẹ́ríkò ni? Abẹ́ ó lànà sétí Òkun Pupa, ó wó di Jẹ́ríkò. Àwọn tí wọ́n la ọ̀nà sétí Òkun Pupa gan, wàláì, Jésù tó la ọ̀nà sétí Òkun Pupa gan kò gba 18 billion lọ́wọ́ àwọn ará Júù àbáwọn ará Ísírẹ́lì ni. Jésù ò gba 18 billion lọ́wọ́ wọn ló tún fi là tó fi àbí Mósè Moses tó la ọ̀nà sétí Òkun Pupa kò gba 18 billion fi la ọ̀nà sétí Òkun Pupa o. Ah, ó wrong now, ó wrong now. 18 billion. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù àti bọ̀tán.
Bàbá mi Adéyìn, mo kí yín o. Ẹ bẹ̀rù àtúbọ̀tán, ẹ bẹ̀rù àti sùn, ẹ bẹ̀rù jọkàn tẹ́ ẹ̀ ní sí mọ́. Ẹ ń bẹ lẹ́ni ni, ẹ bẹ̀rù pé jọkànjọkàn ń bọ̀ tí ẹ̀ ní sí mọ́. Gbogbo ẹ̀dá tó bá ṣi ẹ̀mí láyé ló máa tọ́ ikú wò. Gbogbo ẹ̀dá tó bá ti ṣi ẹ̀mí láyé ló máa tọ́ ikú wò. Ṣé èèyàn kan sọ pé òun ti ṣoògùn pé ẹ̀ ní kú fún yín ni? Kẹ́ ẹ ṣe gbẹ́kúdè jù bẹ́ẹ̀ yẹn lọ, kẹ́ ẹ so lóńdè mọ́ọ̀dì, kẹ́ ẹ so bàǹtẹ́ mọ́ọ̀dì, kẹ́ ẹ lò fún pa. Ẹ mọ́ wa gídíntì, ẹ fi ṣòkò àìkú. Tágídíntì ò bá kú, ṣẹ́yìn máa rí awọ ẹ̀ lónìí? Ta ló fẹ́ strike? Ẹ sọ fún wa. Ṣé NEPA ló fẹ́ strike ni, àbí PHCN tẹ́ ẹ ta NEPA fún ló fẹ́ strike? Tó bá yẹ pé NEPA ni, ṣé ẹ ta NEPA? Ẹ ṣàlàyé fún wa. Tó bá yẹ pé PHCN ló fẹ́ strike, owó tẹta NEPA fún PHCN, ẹ wá ṣe account owó yẹn fún wa. Ibo lówó yẹn wà? Àbí ṣé àwọn ìnára? Ẹ gbà mí, PHCN nìkan, ó dàbí pé àwìn, ó dàbí pé àwìn náà ta NEPA. Ṣé àwìn náà ta NEPA ni? PHCN, collect money, give us our money. Gbéra, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbéra. Ẹ̀yin wọn Nàìjíríà, gbéra, go collect your money for PHCN. Ká tó wá bùgà orí yín, ká tó bùgà orí yín. PHCN, pay your balance. Tó bá wáyé pé ẹ̀ta NEPA fún PHCN, kí ló dé tí federal government wọ́n á san owó òṣìṣẹ́ PHCN, company tí wọ́n ti tà, tí wọ́n ti privatize? Wíwá ìkàlẹ̀ ní o. Wàláì, ìjọba Nàìjíríà, wàláì wọ́n kálá, wàláì wọ́n dájú. Ìjọba Nàìjíríà, wọ́n hùwà ìkà, orí wọn yíjọ orí sàásù lọ. Ìlú àwọn oṣù gangan leléyìí. Wàláì, mo ti ń rí ìlú, mi ò rí ìlú Nàìjíríà yìí rí o. Original ìlú àwọn oṣù, governed and ruled by àwọn àgbà yahoo yahoo tí wọn ò kí ń wọ sọ́ọ̀sì àti short knicker. Yahoo alágbádá ni. Ẹ rí pé size irú fìlà kan gbogbo wọn máa ń dé, agbádá kan náà máa ń wọ̀. Association of yahoo ní gbogbo wọn, àwọn 419, 419 government. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù àtúbọ̀tán, ẹ bẹ̀rù àti sùn, ẹ bẹ̀rù tẹ́tẹ́ máa gbé apá tẹ́ ẹ̀ ní apá gbé mọ́, ẹ bẹ̀rù tẹ́tẹ́ máa gbé ẹsẹ̀ tẹ́ ẹ̀ ní rí ẹsẹ̀ gbé mọ́. Yes, God bless you. In 2016, Nigerian government, wọ́n làwọn fi ₦300 billion, àwọn fi ra biro, àwọn fi ra pen, biro àti pencil, biro táwọn kìíní máa lò, àwọn senator. ₦300 billion ní Nàìjíríà. Ẹ̀yẹ́ kájẹ kábẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan. 2016, Nigerian government, wọ́n fi ₦300 billion, wọ́n fi ra biro táwọn senator ń lò, ₦300 billion. Now, ní wọ́n tún ní ejò gbé ₦300 million mì. Wọ́n tún ní ọ̀bọ, chimpanzee àbí monkey, wọ́n ló mi ₦500 million. Ìkànnì wọ́n tún bọ́ta, ó ní ọmọọṣẹ́ ìwọ̀n lé mèrè ni, ó ló gbé owó tí ìjọba gbé fún un bí kíní kan bí one hundred and something million naira, ó ló gbé lọ sínú ẹgbẹ́. Owó Nàìjíríà lọ sínú ẹgbẹ́ èmèrè, wàhálà wà o. Now, wọ́n ti fi ₦18.9 billion, wọ́n fi ṣán oko. The same Nigeria ló fi ₦500 million pa iléyá. One senator, ó lò fi ₦500 million pa iléyá. The same Nigeria tẹ́bi tí ń pa àwọn èèyàn. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù àti sùn, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run Ọba. Kí lẹ̀ ń gbé tẹ̀ ń gbìn? Kí ló ń ṣe yín? Ah, wàláì, ẹ ní bẹ̀rù Ọlọ́run. Mo give up lórí Nàìjíríà. Tó bá déyàn give up, wàláì, mo give up lórí ọ̀rọ̀ yín. Mo give up pátápátá yányán sámsám. Mo give up lórí ọ̀rọ̀ yín. Ẹ rí owó school àwọn ọmọ school san. Àwọn ìyàwó alágbádá, Àwọn yahoo alágbádá, ẹ rí owó àwọn ọmọ ASUU tó strike, ẹ rí owó àwọn lecturer ASUU, ẹ rí san. Àmọ́ ẹ rí owó company that you privatize. Look at you. Ìwọ tó máa padà wá bú mi lórí show yìí, ìwọ tó ń campaign fún One Nigeria, bí wọ́n ṣe ń lo ayé ẹ̀ lélẹ́yìí o. You see them, bí wọ́n ṣe ń lo ayé ẹ̀ lélẹ́yìí. They will sell your asset. Ogún òní ẹ, ogún òbí tiẹ̀, wọ́n ń tà fúnra wọn. And owó tó yẹ kí wọ́n fi ṣe rere, owó yẹn náà tó wọ́n fi ń sanwó àwọn òṣìṣẹ́. Àṣírí wọn ti tú o. Àbọ̀ ìpàṣírí wọn ti tú ni. Definitely, federal government ta Nigeria NEPA, National Electric Power Authority, if I could remember. They sold it to PHCN. Now PHCN workers, wọ́n láwọn fẹ́ strike nítorí pé federal government ò sanwó wọn. How on earth do you expect federal government to pay for PHCN workers again nígbà tí wọ́n ti ta NEPA, tí wọ́n ti privatize ẹ̀? Ta ni wọ́n ta NEPA fún? Who is the secret behind PHCN? Who is the CEO of PHCN? Why is Nigeria federal government still paying for òṣìṣẹ́ PHCN? We need the answer o. I need the answer. I need the answer. Tẹ́ wọ́n fẹ́ kí èpè pa yín, we need answer. Come and give us answer. Come and tell us what happened. Àwọn àgbà yahoo yahoo alágbádá, Fáṣọlá, Fáṣọlá, come and give us the answer. Kò normal, a lè máa lọ báyìí, kò normal. Aláfẹ́ Yorùbá Nation láàní lọ. Ẹ jẹ́ fi wọ́n lẹ̀ kálọ lásìkò. Nigerian government, ẹ fi Yorùbá Nation lẹ̀ kún lọ lásìkò. If not, the more you keep on holding Yorùbá Nation, wàláì tàláì, the more tí àṣírí yẹn á máa tú. Àṣírí ló ń tú yìí o, àṣírí yín ló ń tú yìí. Tell us, we need answer. What is the answer? Who owns PHCN? Why is Nigeria federal government still paying for PHCN workers' salary which they refuse to pay? And àwọn yẹn fẹ́ strike, wọ́n fẹ́ da gbogbo ìlú sókùnkùn. Ìlú ẹ̀ tí ìdàlú sókùnkùn gan, àwọn èèyàn ń wọlé, wọ́n ń pààyàn, wọ́n ń wọlé, wọ́n ń jíyàn gbé without traces. You can't even trace call tí àwọn kíní bá make. Àwọn pààyàn pààyàn, ẹ̀ lè trace call wọn. Wọ́n ṣe fídíò bọ́n ṣe ń kidnap àwọn èèyàn, ẹ̀ lè trace ẹ̀. Náà ẹ fẹ́ kí wọ́n wá strike nísìn. NEPA fẹ́ strike, PHCN àmì tó fẹ́ strike náà, PHCN àti NEPA. Then wọ́n á lè wọlé, wọ́n lè máa jí àwọn èèyàn gbé, wọ́n á lè wọlé, wọ́n lè pààyàn. Bẹ́ẹ̀ paná ní Lekki toll gate, ẹ tún fẹ́ paná ní gbogbo Nàìjíríà. Bí ẹ ṣe pa iná ní Lekki toll gate tẹ́ fi ṣiṣẹ́ ẹbí yín, ẹ tún fẹ́ pa iná ní gbogbo Nàìjíríà. Ọlọ́run ó bí yín, Ọlọ́run á mú yín, Ọlọ́run á béèrè lọ́wọ́ yín. Tẹ́ ẹ̀ bá rántí ọjọ́ àti sùn, Ọlọ́run á béèrè lọ́wọ́ yín. Mo ń lọ, mo ń bọ̀ o. Àwọn tó bá ní kí n má dé ni mi ní dé bá. Yorùbá wuyì lórúkọ tèmi. Yorùbá wuyì, Yorùbá gbá, Yorùbá gbá sí. Ẹ wo òòrùn burúkú, ẹ afẹ́ wálé ẹ̀jẹ̀ wálé, ẹ̀yin wèrè burúkú. Ẹ wo ẹ bí mo ṣe ń làágùn, òòrùn burúkú ló mú lọ́sàn-án yìí. Ọ̀la ẹ̀ ní lálàáfíà. Mo lọ, mo ń bọ̀ bá yín. Ká kúlù fún yín, ká kúlù fún yín, ẹ̀yin àgbà òfò. Ká kúlù fún yín, ẹ̀yin àgbà yahoo yahoo alágbádá, ẹ̀yin wèrè aláṣọ tẹwà lásán rọ̀kì. Mo lọ, mo ń bọ̀ bá yín. Bá ń start mọ́tò, jẹ́ ká máa lọ. Start mọ́tò fún mi, jẹ́ ká máa lọ. Ó dàbọ̀.